من لا يخافك اكفيني بشر ما لا يخافك بحق ما يرافك. Jama, ẹ jẹ́ ṣe Allahu Akbar.
Allahu Akbar.
Ẹ jẹ́ ṣe Allahu Akbar.
Allahu Akbar.
Ẹ jẹ́ ṣe Allahu Akbar kabira.
Allahu Akbar kabira.
Ẹ jẹ́ ṣe sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Ẹ jẹ́ ṣe sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Àwọn èèyàn yòó wà nábì dáadáa o.
Sallallahu alayhi wa sallam.
Jama, kí Ọlọ́run.
Allah.
Ọba tó dá ayé.
Allah.
Ṣùgbọ́n ayé nìkan ò lè máa dáyé jẹ́. Àwa kan láàmú àgbẹ̀ nínú ayé láti máa dúró yìí pé ayé lè yìí. Nínú táyé fi wọ́n jáyé, òun náà ni ibi tí Ọlọ́run ọba gbé sánmà sí ta fi wò. Ibi tí Ọlọ́run ọba gbé ilẹ̀ sí ta fi wò. Kí ló dé tí sánmà ò máa bẹ nílẹ̀, kílẹ̀ sì máa lọ sókè? Ajá wípé ìjọ tí sánmà bá wálẹ̀, tílẹ̀ náà bá ṣe tán wípé òun ò fẹ́ gbébi tóun wà yí mọ́, òkè náà nílé tòun, ayédàwùjọ náà.
Allahu Akbar.
Nínú àwọn àtàwà láyé sẹ́, àwọn èèyàn, àwa là ń júwe ayé. Àwọn àlìjànú, àwọn náà ni wọ́n ń júwe ayé. Ṣùgbọ́n láàrin àwọn èèyàn àtàwọn àlìjànú tá a wà láyé, tá a wá sọ wípé a fi ń jáyé, ọ̀rọ̀ ara wo wáyé ra wa.
La ilaha illallah.
Ọ̀rọ̀ àwọn èèyàn kò yá wa àlìjànú, ọ̀rọ̀ àwọn àlìjànú náà kò yá wa náà. Àyíyé nì náà ni wọ́n fi ń pe gbogbo wa láyé. Ẹni tó bá wà mọ ara rẹ̀ láyé láàrin wa, kó lọ́wọ́ sókè, kó ní Allahu Akbar.
Allahu Akbar.
Ṣùgbọ́n tàbá wá ń ka àwọn tá a wà láyé láàrin àwọn èèyàn àdúrà wa lọ, àwọn ẹni tó láyé náà làwọn àfáà.
Allah.
Ọ̀dọ̀ wọn láyé wà.
Allah.
Ọ̀dọ̀ wọn ni ká tu, ọ̀dọ̀ wọn ní bẹ.
Bẹ́ẹ̀ni.
Ọ̀dọ̀ wọn ni ká di, ọ̀dọ̀ wọn ní bẹ.
Bẹ́ẹ̀ni.
Kò wá sí nǹkan tó lè tún nǹkan tó lè di nǹkan ju Àlùkùránì lọ. Àlùkùránì tí wọ́n wá gbé dání, òun ni mo fi gbé wọn sí Maktabatul Ulya, sí àyè tó ga. Nígbà tá a bá fẹ́ sọ̀rọ̀ ayé, wájú ni wọ́n ń bẹ. Mo kí gbogbo àwọn bàbá tí ńlá.